Olórí òṣìṣẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóògbé Muhammadu Buhari, ìyún Alhaji Ibrahim Gambari, ó ti sọ̀rọ̀, ó sì ti tú àṣírí lórí àwọn nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ìjọba Buhari, pàápàá àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ gbégbá ìdìbò òṣèlú lọ́dún 2023, èyí tó padà sọ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé láàrin ọdún 2015 sọdún 2023 ìní olóògbé Muhammadu Buhari ló fi ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ẹni tó yàn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́, èèyàn Chief of Staff to the President, ó ní olóògbé Abba Kyari. Ṣùgbọ́n bó ṣe di nǹkan bí ọdún 2020 tí Abba Kyari tó jáde láyé lásìkò tí àrùn coronavirus tó ń jà rìnrìn, ìní ààrẹ Muhammadu Buhari nígbà náà ń ló pààrọ̀, ló fi ẹlòmíì sí ipò olórí òṣìṣẹ́, tó sì jẹ́ pé Ibrahim Gambari tó jẹ́ mọ̀lẹ́bí Emir ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, ìyún Alhaji Zulu Gambari, ìní wọ́n yàn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ fún olóògbé Muhammadu Buhari. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ipò olórí òṣìṣẹ́, ipò ẹni tó máa ń súnmọ́ ààrẹ gidigidi ni, wọ́n máa ń mọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń ṣẹlẹ̀. Eléyìí òun gan ni ló jẹ́ kí Ibrahim Gambari kó láǹfààní láti mọ àwọn nǹkan àṣírí tó ṣẹlẹ̀ nínú ìjọba Buhari lásìkò tí wọ́n wà nínú ìjọba. Nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Channels lọ́sẹ̀ yìí, Ibrahim Gambari jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn tí wọ́n máa ń fẹ̀sùn kàn Buhari pé ó ní àwọn kàbá, ìyẹn àwọn tí wọ́n máa ń darí ìjọba, tó máa ń darí ààrẹ bó ṣe wù wọ́n, ó ní kò sí ìjọba kan tí kò ní ẹni tí ó ń pàṣẹ fún tàbí darí ẹ̀, àti wípé àwọn tó bá yí àwọn ààrẹ ká, àwọn ni wọ́n ń pè ní kàbá. Ṣùgbọ́n tó ní àṣírí táwọn èèyàn mọ̀ ní wípé Muhammadu Buhari ó jẹ́ ẹnìkan tó ní agídí téèyàn ò lè tì ní tìkùtì, àfi tó bá fẹ́ ṣe láti inú ẹ̀, tó sì ní agídí tó nínà, ó fẹ́ farajọ ti aṣíwájú ìran Yorùbá ni, ìyẹn olóògbé Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Nígbà tó wá ń sọ̀rọ̀ nípa òṣèlú ọdún 2023, Gambari jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí àwọn gómìnà 19, 19 northern governors ti ilẹ̀ Haúsá tó ṣe ìpàdé, tó sì fẹnu kò yí pé agbára gbọ́dọ̀ padà sí apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, ìyẹn pé ọmọ Haúsá àti Fúlàní ò tún gbọ́dọ̀ ṣààrẹ lọ́dún 2023. Ó ní lẹ́yìn ìgbà náà ẹni wọ́n wá rí Buhari, tó sì ní Buhari kọ́kọ́ béèrè lọ́wọ́ òun nígbà tán wá gba àyè ìpè kí ni àwọn gómìnà náà fẹ́ ròhùn fún. Ó lóun ní wọ́n fẹ́ rí fún ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ó ní nínú ìpàdé tó bá Buhari ṣe, òun náà jókòó síbẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n béèrè lọ́wọ́ Buhari pé olùdíje wo ló fẹ́ fòǹtẹ̀lù tí ó di ààrẹ Nàìjíríà lọ́dún 2023, ṣùgbọ́n tó jẹ́ kó di mímọ̀ wípé òun sọ fún Buhari, sọ fún wọn pé òun ò lẹ́nì kankan, ẹni tó bá wù ó rí ẹni kó di ààrẹ, èyí tí olóòtú ran ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, nítorí ká ní Buhari ti yan èèyàn ni, ó ní ò sí bí Tinubu ṣe lè di ààrẹ Nàìjíríà láéláé.